TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga náà ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ sì mọ bí a ṣe máa ń ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ là máa mú wá sí tí gbọ̀nyìn tà náà ní jọ tòní. Orúkọ tèmi ò yí padà ò, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Èmi nìkan wá kọ́ ni mo wà ń bí lónìí, olùkùnmí náà wà ń bí pẹ̀lú.
Ẹ jẹ́ ká máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí bá tó fẹ́ dé ní àárọ̀ òní. Ọdẹ ọdún bí àjùrè bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú àrí Jímọ̀ òní láyọ̀ àti àlàáfíà. Jímọ̀ olóyin ni yóò sì jẹ́ fún gbogbo wa láṣẹ ọba mi aláwòrábí. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó wọnú ẹ̀ lọ lóníṣọ̀ọ̀sán. Ṣáájú, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Kókó àkọ́kọ́ èyí tí mo fẹ́ mú wá sí etí gbọ̀nyìn láàárọ̀ òní, òun ni bí àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ ASUU wípé kí wọ́n gba ìtọ́ ara wọn dání pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lórí àwọn nǹkan tó wà nílẹ̀. Kí làwọn nǹkan tó wà nílẹ̀? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Òṣèlú kì í ṣe fáwọn màdàrú o, òṣèlú kì í ṣe fáwọn aláìbìkítà. Èmi Títí Aláyọ̀ kọ́ ni mo sọ o, ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Goodluck Jonathan òun náà ló sọ bẹ́ẹ̀.
Ẹ wò ó bí wọ́n ṣe rán Nnamdi Kanu lọ sí ẹ̀wọ̀n gbére tí Gumi wá ń rìn tó ń yan fanda láì rí ẹni tó máa fọwọ́ kàn án. Ó jẹ́ nǹkan tó yà lára ọ̀tọ̀. Agbẹjọ́rò kan tí ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ló dá sí ọ̀rọ̀ yìí o. Ẹ gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ tó sọ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ sì gbọ́ láàárọ̀ òní.
Kò mọ nǹkan tó ń sọ ni, kò mójúṣe rẹ̀ ni o. Ìdúkokò ikọ̀ ológun tí ààrẹ Trump tó ṣe sórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ní ó jẹ́ àìmọ̀ ojúṣe ẹni ni o. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àwọn agbésùmọ̀mí wọ́n ti fi ohùn léde o. Wọ́n ní ẹ yọ̀ǹda àwọn olórí wa. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ ká yọ̀ǹda àwọn ènìyàn tá a ti jí gbé lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n wà nínú ìgbèkùn wa. Àwọn agbésùmọ̀mí ni wọ́n sọ eléyìí o. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Bàbá dógún ọdún yóò pé lọ́jọ́ kan ni o, bàbá sì dọ́gbọ̀n oṣù yóò ṣe kí ni, yóò pé lọ́jọ́ kan náà ni. Wọ́n ní ilé ẹjọ́ gíga olúùlú lẹwa Àbújá náà ni wọ́n ti dá ẹ̀wọ̀n gbére fún olórí àwọn ènìyàn ilẹ̀ Biafra IPOB ìyún Nnamdi Kanu.
Ẹ wo ikú dóró, ọmọ Awólọ́wọ̀ ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò láyé. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Àwọn èèyàn ńláńlá kọ̀rìnkọ̀rìn láti ilẹ̀ kóòtù òjíire ni wọ́n mà ti ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ọmọ Awólọ́wọ̀ àti ìdílé rẹ̀ tó jáde kúrò láyé. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn agbésùnmọ̀mí eléyìí tó ṣe ìkọlù sáwọn olùjọsìn kan nípínlẹ̀ Kwara tí wọ́n sì jí wọn gbé náà ni wọ́n mà ti ń béèrè fún owó ìdóòlà ẹ̀mí àwọn ènìyàn náà.
Àwọn ìròyìn àti àwọn mìíràn lẹ́ẹ̀ máa láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká lọ sókè náà, tá a bá wá dé ẹ wá máa gbọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV.
Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lónìí sàn-án. Apọ̀dọ̀ tèmi bì ní màá ti bẹ̀rẹ̀. Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Goodluck Jonathan, náà ni ó ti sọ di mímọ̀ wípé kò yẹ kí òṣèlú di ibi ìṣeré o tí ènìyàn yóò ti máa ṣe ohunkóhun eléyìí tó wù ú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Jonathan sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí níbi ayẹyẹ àṣálẹ́ ẹlẹ́ẹ̀kẹwàá fún àjọ ìrànwọ́ rẹ̀ eléyìí tí wọ́n ń pè ní Goodluck Jonathan Foundation, eléyìí tí ó papọ̀ mọ́ ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ ẹlẹ́ẹ̀kejìdínláàádọ́rin. Bákan náà, ó ṣe ìkìlọ̀ wípé ìwà àìbìkítà òṣèlú náà ni ó ti ń ṣèpalára o fún ìjọba tiwantiwa ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì sọ di mímọ̀ wípé adarí gbọ́dọ̀ máa ṣiṣẹ́ lórí ojúṣe wọn ní kíkọ́ orílẹ̀-èdè àti ṣíṣọ́ra ṣe. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ìmúdúró ìdúróṣinṣin ìjọba tiwantiwa náà ni ó ní ṣe pẹ̀lú ọ̀làjú àti kí ènìyàn jẹ́ olóòtítọ́ àti olódodo nínú gbogbo ohunkóhun tí ènìyàn bá ń ṣe. Ó ní òṣèlú kì í ṣe fún ìmọ̀tara ẹni nìkan o tàbí aláìsòótọ́. Ó ní ó wà fún àwọn ènìyàn tí wọ́n fẹ́ kọ́, tí wọn kò fẹ́ kí nǹkan bàjẹ́. Ó ní kì í ṣe fún àwọn màdàrú. Bákan náà ni ó rán àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà létí, àwọn adarí àti àwọn adarí kéékèèké létí wípé iṣẹ́ ìsìn ni òṣèlú jẹ́ o, kì í ṣe fún rògbòdìyàn. Ó ní àwọn adarí gbọ́dọ̀ wà dáadáa, wọ́n gbọ́dọ̀ ronú kí wọ́n tó máa gbé ìgbésẹ̀, kí wọ́n sì dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o láti má ṣàtìlẹ́yìn fún àwọn adarí tó jẹ́ aláìbìkítà àti àwọn adarí tó jẹ́ pé tara wọn nìkan ni wọ́n mọ̀. Lákòótán, Jonathan tún sọ nípa àwọn ìkọlù àti ìjínigbé eléyìí tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì rọ àwọn adarí láti ṣe ojúṣe wọn o láti rí dájú wípé wọ́n dáàbò bo àwọn ẹ̀mí àwọn ará ìlú nígbà tí wọ́n bá ń dáàbò bo ìlànà ìjọba tiwantiwa orílẹ̀-èdè. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Yorùbá bọ̀, wọ́n ní tí erin méjì bá ń jà, koríko bẹ̀ ni yóò máa fi orí kó ìjà náà látàrí àwọn ìpalára tí wọn yóò máa fi ara gbà ló wá dífá fún bí àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NANS ṣe fi ohùn léde pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn ti ilé ẹ̀kọ́ gíga Joint Campus Committee ní ìpínlẹ̀ Kano láti rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ ASUU wípé ẹ gbìyànjú kẹgbà ìtọ́ ara yín dámì pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti gbọ́ ara yín yé lórí àwọn nǹkan tó wà nílẹ̀ kí àwa lè padà sẹ́nu ẹ̀kọ́ wa. Wọ́n ní ọ̀rọ̀ ìyanṣẹ́lódì èyí tí ẹ̀ ń lu agogo rẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kó wáyé torí àwa gangan la máa forí kó gbogbo rẹ̀. Nínú àtẹ̀jáde tí alukoro fún ẹgbẹ́ náà, Comrade Mudasiri Hamza Dankaka, tí ó fi léde ní ọjọ́bọ̀ Thursday àná ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, bí wọ́n ṣe ń gùn lé ìyanṣẹ́lódì lójoojúmọ́ yìí, ìpalára ló ń ṣe fún àwa akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń fi ẹgbẹ́ kan wọ́n gànà ló tún ń dabarú gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àlàkalẹ̀ ètò ẹ̀kọ́ àwọn ẹgbẹ́ náà. Wá sọ di mímọ̀ sí iwájú wípé kí wọ́n jọ̀ọ́ kí wọ́n má tún gùn lé ìyanṣẹ́lódì lásìkò yìí kí gbogbo rẹ̀ má bàa dẹnu kọlẹ̀ nípa ti ètò ẹ̀kọ́ wọn. Wọ́n ní tí wọ́n bá ń tẹ̀síwájú láti máa ṣe eléyìí, kò sí ìrètí fún ẹni tí ò tí ì ní ètò ẹ̀kọ́ láti lọ sí ilé ẹ̀kọ́, nítorí ó ti máa rò ó wípé a ti ń bá débẹ̀, ṣé kìí ṣe wípé ìyanṣẹ́lódì ni wọ́n máa fi da ìrìn àjò mi ró? Gẹ́gẹ́ bí àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ṣe sọ di mímọ̀, àwọn náà ló ti wá sọ di mímọ̀ sí iwájú wípé jọ̀ọ́ ẹ gba ìtọ́ ara yín dá mi, ẹ má jẹ́ ká tún ní ìrírí ìyanṣẹ́lódì ẹgbẹ́ ASUU. Báyìí ni wọ́n ṣe fi ohùn léde o. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí kà níbẹ̀.
Arábìnrin ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ìyún Sarah Jacobs Náà ni ó ti ṣàpèjúwe bí ààrẹ Donald Trump bí ó ṣe jẹ́ aláìbìkítà, bí ó ṣe dúnkokò láti kó àwọn ikọ̀ ológun wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí ẹ̀sùn ìṣenúnibíni sí àwọn ọmọlẹ́yìn Kristi, tí ó sì ṣàpèjúwe ìdúnkokò rẹ̀ gẹ́gẹ́ bí àìbìkítà àti àìmọ̀ ojúṣe ara ẹni. Arábìnrin aṣòfin Jacob yìí náà ni ó sọ̀rọ̀ náà di mímọ̀ lánàá òde yìí lásìkò ìpàdé ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Amẹ́ríkà lórí ṣíṣàpèjúwe orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ń kọni lóminú. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní dídá gbogbo ìwà ipá orílẹ̀-èdè Nàìjíríà lórí ẹ̀sìn nìkan, ó ní náà ni kò bójú mu o. Ó ní ìdúnkokò ààrẹ Donald Trump náà ni ó jẹ́ ohun tí kò ní ìwúlò, tí ó sì ní irúfẹ́ ìgbésẹ̀ náà sí orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó jẹ́ ohun tí kò tọ̀nà o. Ó ní ilé ìgbìmọ̀ aṣòfin kò fún ní àṣẹ o láti dáàbò bo àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè wa Nàìjíríà. Lákòótán, aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin àgbà náà ó tún ti wá ṣàfikún wípé àti àwọn ọmọlẹ́sìn mùsùlùmí àti àwọn ọmọlẹ́yìn Kristi náà ni wọ́n dúnkokò mọ́ o lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ó ti wá rọ ìjọba orílẹ̀‐èdè wa Nàìjíríà o láti túbọ̀ ṣàgbogbo ipá wọn o láti dáàbò bo àwọn ọmọ orílẹ̀‐èdè rẹ̀. Inú ìròyìn Punch lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ fi àwọn olórí wa sílẹ̀ tẹ́ bá fẹ́ jẹ́ ká fi àwọn èèyàn tó wà nínú ìgbèkùn wa sílẹ̀. Àwọn wo ni wọ́n sọ eléyìí? Àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà ní. Bí ẹ kò bá gbàgbé pé àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ń rí ọwọ́ wọn lásìkò yìí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Kódà wọ́n sọ ní ìpínlẹ̀ kan, ìyẹn ìpínlẹ̀ Katsina, wípé láàárín ìjọba ìbílẹ̀ 24, wọ́n ti gba bíi 20 ní apá ibẹ̀yẹn. Wọ́n sì ti ṣe oríṣiríṣi ọṣẹ́ fún àwọn ará bíi látàrí ìkọlù tí wọ́n ṣe sí wọn lójoojúmọ́. Àwọn sọ dímọ̀ pé níbi ìpàdé kan èyí tí wọ́n ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí yìí láìpẹ́ yìí tó fi tí a fi rí àwọn alága ìjọba ìbílẹ̀, àwọn olórí ìlú àti àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n wà níbi ìpàdé náà. Wọ́n ní níbẹ̀ ni àwọn agbésùmọ̀mí ti sọ dímọ̀ wípé gbogbo àwọn èèyàn wa, àwọn akẹgbẹ́ wa, àwọn olórí wa tí ẹ ti mú sọ́wọ́ lásìkò yìí káàkiri ìpínlẹ̀ yìí, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ tú wọn sílẹ̀ o. Àwa náà sì ṣe ìlérí láti fi gbogbo àwọn èèyàn tá a ti mú sínú ìgbèkùn wa láti fi wọ́n sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ níbi ìpàdé náà, wọ́n ní àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n wà níbi ìpàdé náà ni wọ́n ṣe ìlérí pé gbogbo ẹ̀ náà là á bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lé lórí láti yọ̀ǹda àwọn ẹni yín. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan ti ṣe wá jáde ní àná, èyí tí ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lótìtọ́ àti lódodo ni àwọn aráabí yìí sọ ọ̀rọ̀ yìí ní ọjọ́ tí wọ́n pàdé níbi ìpàdé náà. Wọ́n ní lọ́jọ́ yìí àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n wá síbi ìpàdé náà pẹ̀lú àwọn ọkọ̀ ọ̀kadà lóríṣiríṣi tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè níbi ìpàdé náà. Kódà wọ́n gbégi dínà àwọn oníròyìn pé ẹ gbọ́dọ̀ ṣe àkálẹ̀ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ níbí o, nítorí ètò ààbò wa. Wọ́n ní síbẹ̀síbẹ̀ àwọn ará ìlú inú fo àyàfo ni wọ́n ṣì wà lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé kí ló dé àwọn agbésùmọ̀mí yìí, ìjọ wo la tó fẹ́ bọ́ lọ́wọ́ ta tó fẹ́ ní àlàáfíà fún ọjọ́ pípẹ́. Wọ́n ní ìrètí àwọn lásìkò yìí ni wípé àfi kí àwọn yọ̀ǹda àwọn olórí àwọn agbésùmọ̀mí wọ̀nyí kí wọ́n tó lè yọ̀ǹda àwọn ti ẹni ẹ̀yàn tiwọn náà kí àlàáfíà lè jọba. Wọ́n ní ọ̀pọ̀ ẹ̀mí ló ti lọ ní ọwọ́ àwọn aráabí yìí. Kódà àwọn ẹni tí ọ̀rọ̀ kàn nípa ti ìṣẹ̀lẹ̀ tó wà nílẹ̀ yìí, àwọn ò mọ bí àwọn ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ náà sí. Ṣùgbọ́n àwọn agbésùmọ̀mí yìí wọ́n ń tẹnumọ́ o, bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ ká yọ̀ǹda àwọn tiyín tí wọ́n wà lápò ọ̀dọ̀ tiwa, ẹ yọ̀ǹda àwọn olórí wa tí ẹ ti mú sínú ìgbèkùn yín, káwa náà lè yọ̀ǹda àwọn èèyàn tiyín tó wà lọ́wọ́ wa. Àwọn agbésùmọ̀mí ni wọ́n fi ohun eléyìí léde o. Lágbára o, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́, ó ti rí kà níbẹ̀.
Ó lágbára o, give and take náà fẹ́ fi ṣe báyìí. Mú wá kẹ́yìn náà ṣe kí ni kẹ́yìn náà gbà. Ó lágbára, àfikún náà ń ṣàánú wa ni. Ẹ wo, ẹ jẹ́ ká lọ sínú ìwé ìròyìn Daily Post. Ilé ẹjọ́ gíga olúùlú wa Àbújá náà ni wọ́n ti dá ẹ̀wọ̀n gbére fún olórí àwọn ènìyàn ilẹ̀ Biafra Nnamdi Kanu. Adájọ́ àgbà James Ọmọ́tọ̀ṣọ́ òun náà ni ó gbé ìdájọ́ náà kalẹ̀ o lórí ẹ̀sùn ìkíní dórí ẹ̀sùn ìkẹfà, tí wọ́n sì ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún un dípò kí wọ́n ṣe kíni, dípò kí wọ́n yẹgi fún un. Bákan náà ni adájọ́ náà tún dá ẹ̀wọ̀n 20 ọdún fún Kanu lórí ẹ̀sùn mẹ́ta láìsí owó ìtanràn àti ẹ̀wọ̀n ọdún 5 lórí ẹ̀sùn méje láìsí owó ìtanràn.
Adájọ́ Ọmọ́tọ̀ṣọ́ náà ni wàá ṣe ìdájọ́ náà o lẹ́yìn tí ó dá Kanu lẹ́bi lórí gbogbo ẹ̀sùn méje eléyìí tó jẹ́ àwọn ẹ̀sùn bíi ìgbésùmọ̀mí, dídá rògbòdìyàn sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀sùn ìgbésùmọ̀mí, ẹ̀sùn jíjẹ́ ọmọ ẹgbẹ́ tó tako òfin, ẹ̀sùn ṣíṣokùnfà bí àwọn òṣìṣẹ́ elétò ààbò ṣe papòdà, ẹ̀sùn bíba àwọn dúkìá ará ìlú jẹ́, àìjẹ́ olódodo sí ìjọba àti gbígbé irinṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí kò ní àmì ìforúkọsílẹ̀ pẹ̀lú ìjọba. Bákan náà, adájọ́ náà sọ di mímọ̀ wípé àwọn ọ̀rọ̀ Nnamdi Kanu náà ni ó jẹ́ ìdúkokò ìwà ipá pẹ̀lú àwọn ìlànà lórí àwọn àṣẹ jókòó sílé ẹ̀ eléyìí tí ó pa ní gúúsù ìlà oòrùn náà ni ó jẹ́ ìwà ìgbésùmọ̀mí lábẹ́ òfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní irúfẹ́ ènìyàn báyìí tó jẹ̀bi Ó ní irúfẹ́ ènìyàn tí ó bá jẹ̀bi ẹ̀sùn náà, ó ṣeé ṣe kó gba ẹjọ́ yíyẹgi fún o. Bákan náà ni ilé ẹjọ́ tún ṣàfikún wípé ibi tí Kanu ti pe orílẹ̀-èdè Nàìjíríà lọ́gbà àwọn ẹranko, tí wọ́n sì ní wípé ó ní kò sóhunkóhun tí yóò yè lórílẹ̀-èdè yìí tí ẹgbẹ́ Biafra kò bá ṣe kíni tí kò bá wáyé o. Nígbà tí òfin fàyè gba ìdájọ́ yíyẹgi fún irúfẹ́ ẹ̀ṣẹ̀ náà, wọ́n ní wípé tó bá fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ òfin ni wọ́n ní níṣe ló yẹ kán ṣe kíni, níṣe ló yẹ kán lọ yẹgi fún o. Ṣùgbọ́n adájọ́ Mọ́tòṣọ́ ó ti wá níṣẹ́ rí òun bojú àánú wo Nnamdi Kanu o. Ó ní pé ẹ ṣáà lọ jù sínú ẹ̀wọ̀n gbére, ẹ lọ fi sẹ́wọ̀n gbére. Lákòótán, adájọ́ náà ti ní kí wọ́n lọ ju Nnamdi Kanu sí ọgbà àtúnwàṣe níbi tí yóò ti ní ìdáàbòbò. Bákan náà ló tún wá pa láṣẹ wípé wọn kò gbọdọ̀ fàyè gbà o láti lo ẹ̀rọ ìléwọ́ kankan lọ́gbà àtúnwàṣe náà. Wọ́n ní pé tó bá lò ó láti ibẹ̀, yóò máa tẹ àtẹ̀ránṣẹ́, yóò máa darí àwọn ènìyàn. Ó dẹ̀ ṣe ń ṣe kó ṣe kí ni kó dá rògbòdìyàn sílẹ̀ nípasẹ̀ àwọn ará rẹ̀ eléyìí tó ṣì wà ní ìlú. Inú ìròyìn Daily Post lọ́sibí kan lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Nnamdi Kanu náà ni ó àti Gumi. Agbẹjọ́rò kan tó jẹ́ alálàyé nípa ti ọ̀rọ̀ òṣèlú tó tún máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, Malcolm Omirhobo, òun ni ó mà ti sọ̀rọ̀ lórí ẹ̀wọ̀n gbére èyí tí wọ́n fi dá Nnamdi Kanu lọ́lá, nígbà tí ó sọ dímọ̀ pé ṣe rí ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà ó ti pín sọ́nà méjì báyìí o, wọ́n ti ń rólé apá kan dápá kan sí níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan ẹni tí ó bá sọ̀rọ̀ nípa ti ohun tó jẹ́ lógún, nígbà tí ẹni tí ó ń bá àwọn agbésùmọ̀mí dúnàdúrà òun náà ń lọ láì rí ẹnikẹ́ni fọwọ́ kàn án lórílẹ̀-èdè Nàìjíríà. Omirhobo, ẹni tí ó sọ ilé ìdí mímọ̀ lẹ́yìn tí ìròyìn yẹn gbòde kan wípé Nnamdi Kanu ni wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n gbére nígbà tí ẹnikẹ́ni ò fọwọ́ kan Sheikh Ahmad Gumi, ẹni tí ó ń ṣe ìdúnàdúrà jíròrò pẹ̀lú àwọn agbésùmọ̀mí tí wọ́n ti pa ọ̀pọ̀ àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ nígbà tó gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn pẹ̀lú àwọn ìwé òfin kan, section kìíní kan àti gbogbo ẹ̀ gbogbo ẹ̀ tó ti yé àwọn amòfin ti ọdún 1999. Gẹ́gẹ́ bó ṣe ń ka gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ní kò sí ààbò fáwọn ará ìlú mọ́ o pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Òun lè sọ ọ́ ní pé ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń ṣe ojú ìṣáájú. Nínú àtẹ̀jáde tó tún wá sọ sí iwájú ló ti sọ dímọ̀ wípé ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà ṣé a sì ní ìlànà òfin báyìí? Òun ò rò bẹ́ẹ̀ látàrí èyí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Nnamdi Kanu tí wọ́n fi oríṣiríṣi ẹ̀sùn kan, ìgbésùmọ̀mí àti àwọn nǹkan mìíràn tó ní ó jẹ̀bi rẹ̀ ni wọ́n mà ti rán lọ sí ẹ̀wọ̀n gbére yìí. Sheikh Ahmad Gumi, ẹni tó ń wọ ibi ìpàgọ́ àwọn agbésùmọ̀mí lọ́fẹ̀ẹ́ lófò tó ń bá wọn dúnàdúrà lórí gbogbo bí wọ́n ṣe ń ṣe sí, òun dẹ̀ wà níbẹ̀, kò sẹ́ni tó fọwọ́ kàn án. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó wá fi àkókò náà ké sí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà àti ẹni tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ ikọ̀ ọ̀tẹlẹ̀ DSS ti orílẹ̀‐èdè Nàìjíríà. Ó yá o, bẹ́ẹ̀ ṣe ṣe ti Nnamdi Kanu, ẹ ṣe bẹ́ẹ̀ náà fún àwọn èèyàn kan ní orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn èèyàn bíi Gumi. Ẹ má wo bí tí wọ́n ti wá, ẹ má wo ti ẹ̀sìn tí wọ́n ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ tọ́nà wádìí ṣe Sheikh Gumi láti mọ bó ṣe ń lọ nípa bóun náà ṣe ń jíròrò pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Kì í ṣe Nnamdi Kanu nìkan lẹ gbọ́dọ̀ máa ṣerú àwọn nǹkan wọ̀nyí fún àti àwọn èèyàn mìíràn tó dàbí Nnamdi Kanu. Ìdájọ́ òdodo ó gbọ́dọ̀ fi ìdí múlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, agbẹjọ́rò yìí sọ̀rọ̀ ilẹ̀kùn ó ní ẹ wò ó, Nnamdi Kanu wọ́n ti tẹ̀ wọ́n gbére fún nígbà tí Sheikh Gumi òun rìn lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀ tí ò rẹ́nikẹ́ni fi ọwọ́ kàn án. Ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà ó ti ṣe apá kan jàmọ́ o. Inú ìwé ìròyìn Daily Post lẹ́tùríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹ wo inú ìwé ìròyìn Punch lèmi wà o. Wọ́n ní àwọn agbésùmọ̀mí eléyìí tó ṣe ìkọlù sí àwọn olùjọsìn ìjọ ti Kristi CAC tí wọ́n sì jí àwọn olùgbé tó tó 30 gbé nílùú Eruku náà ni wọ́n ti béèrè owó tó tó mílíọ̀nù 100 náírà, ₦100 million, owó ìdóòlà ẹ̀mí lórí ẹnìkọ̀ọ̀kan. Àwọn ẹbí kan eléyìí tí àwọn agbébọn náà pè náà ni wọ́n sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí. Bákan náà, olórí ẹ̀ta tìlú Eruku, Olóyè Olúṣẹ́gun Olùkọ̀tún náà ló fi ìdí ìròyìn náà múlẹ̀ o lórí bí àwọn agbébọn náà bí wọ́n ṣe ń béèrè owó ìdóòlà ẹ̀mí, tí ó sì sọ pé àwọn mẹ́rin nínú ìdílé òun náà ni wọ́n wà lára àwọn tí wọ́n kó lọ. Ó ní lọ́jọ́ náà òun wà nínú ilé ìjọsìn pẹ̀lú àwọn ẹbí òun márùn-ún, ṣùgbọ́n nígbà tí àwọn agbébọn náà dé, ó ní òun gba ojú fèrèsé láti sásàlà fún ẹ̀mí òun ní déédéé aago 6 kọjá ìṣẹ́jú 6 nírọ̀lẹ́. Ó ní àwọn agbébọn yìí náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní béèrè owó tí wọ́n sì ti tó àwọn olùjọsìn eléyìí tí wọ́n jí gbé yìí gẹ́gẹ́ bí ìdílé wọn. Ó ní àwọn ènìyàn kan lágbègbè náà ni wọ́n ti gba ìpè o láti ọ̀dọ̀ àwọn ajínigbé náà, ṣùgbọ́n lórí àwọn ènìyàn tòun, ó ní òun kò tí ì gba ìpè o kankan o látọ̀dọ̀ àwọn ajínigbé náà. Ó ní òun sì ń dúró de ìpè wọn. Bákan náà, ọwọ́ àtìlú Eruku, Ọba Búsàrí Ọlárìnwájú, ó tẹnumọ́ wípé kí wọ́n tètè rán àwọn òṣìṣẹ́ elétò ààbò lọ sílùú Eruku láti lọ dóòlà àwọn ènìyàn náà. Lákòótán, ó ti rọ ìjọba láti rọ àwọn ẹlẹ́ṣọ́ ààbò fìjìláńtẹ́ lágbára nípa fífún wọn ní àwọn ohun èlò ìjà ìgbàlódé eléyìí tí wọ́n lè fi kojú àwọn agbébọn náà. Bákan náà, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, SP Adétòun Èjìrẹ́ Adéyẹmí náà ló sọ di mímọ̀ wípé àwọn kò tí ì gbọ́ ìròyìn kankan o lórí owó ìdóòlà ẹ̀mí náà, tí ó sì ti fọkàn àwọn olùgbé agbègbè náà balẹ̀ wípé àwọn yóò rí dájú pé àwọn ṣa gbogbo ipá wọn, àwọn yóò túbọ̀ ṣa gbogbo ipá wọn o láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú náà. Inú ìròyìn Punch lọ́sìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ikú dóró, ikú ti mú ẹni rẹ̀ lọ nílẹ̀ kóòtù òjìrè ní ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, ìròyìn ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ọmọọmọ olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọ̀gbẹ́ni Olúṣẹ́gun Awólọ́wọ̀ ló mà ti ṣe bẹ́ẹ̀ ló ti jáde kúrò láyé lẹ́ni ọdún 62, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní àná lẹ́yìn tí ìròyìn gbòde kan ní àwọn ènìyàn jàǹkànjàǹkàn bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọ̀dọ̀ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ni wọ́n ti ń fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí mọ̀lẹ́bí olóògbé náà. Gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe ṣe àpèjúwe ẹni yìí gẹ́gẹ́ bẹ́ni tó fi ara jìn púpọ̀ púpọ̀ nípa ti àfojúsùn àti ìran rere àti ìwà ọmọlúàbí èyí tí ó ní, bó ṣe gbé iṣẹ́ kan dání nígbà tó wà lókè erùpẹ̀. Nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn tí wọ́n fi léde ní àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ olùdámọ̀ràn pàtàkì sí ẹni tí ń ṣe gómìnà Babájídé Sanwó-Olú, Ọ̀gbẹ́ni Gbóyèga Akọ́sílẹ̀ ni ó ti wá sọ dímọ̀ pé ẹ wo abámọ̀lẹ́bí náà abáwọn kẹ́dùn púpọ̀ púpọ̀ nípa ti Ọ̀gbẹ́ni Olúṣẹ́gun Awólọ́wọ̀, ẹni tí ó ti jáde kúrò ní ayé. Gẹ́gẹ́ bí Babájídé Sanwó-Olú ṣe ti sọ dímọ̀ pé ẹni yìí òun kò lè gbàgbé rẹ̀ o, òun rí ní tòótọ́ wípé ó fi ara jìn púpọ̀ púpọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti fi ọ̀rọ̀ náà léde lákòótán ló wà ní lórúkọ mọ̀lẹ́bí òun, ìṣèjọba rẹ̀ ní ìpínlẹ̀ Èkó àti àwọn èèyàn ìpínlẹ̀ Èkó, àwọn bá wọn kẹ́dùn, àwọn sì gbà ládùúrà pé kí Ọlọ́run fún wọn lókun àti agbára láti la àsìkò yìí kọjá. Gẹ́gẹ́ bí ọmọ ọmọ Awólọ́wọ̀, ìyẹn Olúṣẹ́gun Awólọ́wọ̀, ṣe jáde kúrò láyé. Bákan náà ni gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, àwọn náà sọ̀rọ̀ tó nítumọ̀ nípa ti ẹni yìí tó jáde kúrò Bẹ́ẹ̀ náà ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ò gbẹ́yìn o wípé ìlànà bàbá rẹ̀ lòun náà tọ̀ tó tún mú yàtọ̀ sí ti bàbá rẹ̀ lọ́nà tó ní ìtumọ̀ gidigidi. Ṣùgbọ́n ikú ò jẹ́ ká gbádùn ẹni rẹ̀, ó ti mú lọ. Ọmọ ọmọ Awólọ́wọ̀ ó ti jáde kúrò láyé. Inú ìwé ìròyìn Punch àtàwọn ìwé ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan lẹ́sìn rí kà níbẹ̀ láàárọ̀ òní. Láti bẹ́ẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn-ún. Tá a bá wá dé, àwọn ìròyìn yẹn, ẹ máa láǹfààní láti dá sí àjọmọ̀ jíròrò lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ àti Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, níbi tá a dé dúró yìí, ẹ jẹ́ ká máa yànnàná àwọn ìròyìn ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan ká lè fún ẹ̀yin ará ilé náà láǹfààní láti bá wa dá sí i ní àárọ̀ òní. Ẹ ti gbọ́ bí èmi ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ wípé àwọn àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ẹgbẹ́ ASUU pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n gba ìtọ́ ara wọn dání, kí wọ́n jọ yànnàná yanjú ọ̀rọ̀ èyí tó bá wà láàrin àwọn méjèèjì fún ìrànlọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ ni, nítorí ìyanṣẹ́lódì lónìí, ìyanṣẹ́lódì lọ́la, ìpalára ló ń ṣe fún ètò ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà ni àwọn ṣe ń bẹ̀ wọ́n kí wọ́n tètè wá ojútùú sí gbogbo èyíkéyìí tó bá fẹ́ jẹ́ aáwọ̀ ní àárín àwọn méjèèjì. Kí lẹ rí sí ọ̀rọ̀ àwọn ẹni wọ̀nyí? Ẹ̀yin náà fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Goodluck Jonathan, òun náà ló ti sọ di mímọ̀ wípé ó ní ṣe rí ọ̀rọ̀ òṣèlú, ó ní kì í ṣe fún ibi ìṣeré o. Ó ní wípé ṣe rí àìbìkítà, ìwà àìbìkítà òṣèlú, ó ní ó ti kó ìpalára bá ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní òṣèlú kì í ṣe fún ìmọ̀tara ẹni nìkan, kò dẹ̀ kì í ṣe fún àwọn aláìṣòótọ́. Ó sọ di mímọ̀, ó ní pé ṣe rí òṣèlú kì í ṣe fún àwọn màdàrú o. Ó ní ó wà fún àwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ kọ́, wọ́n fẹ́ jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó tẹ̀síwájú. Ó sọ eléyìí níbi ètò ìrànwọ́, ètò rẹ̀ kan tó jẹ́ ètò ìrànwọ́ tó jẹ́ ti Goodluck Jonathan Foundation àti papọ̀ mọ́ ibi ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ó tún wá sọ fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ máa wo àwọn tó máa yàn gẹ́gẹ́ bí adarí o, kí ẹ tó máa yàn wọ́n. Ẹ má yàn adarí tó jẹ́ wípé tara rẹ̀ nìkan òun ni ó mọ̀. Ó tún wá sọ fún àwọn, ó tún wá rọ̀ àwọn adarí náà wípé kí wọ́n jẹ́ olóòtítọ́ àti olódodo. Ó wá tún mẹ́nu bà àwọn ìṣẹ̀lẹ̀ tó kọ́ tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn ìjínigbé, ìpànìyàn, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ó sọ wípé eléyìí ó yẹ káwọn ìjọba wa rí dájú wípé wọ́n dáàbò, wọ́n ṣe ojúṣe wọn láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú.
Kí lẹ rí sí eléyìí náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí tó wá di wípé wọ́n fẹ́ máa fi ọwọ́ lálẹ̀ ní àwọn ibi tí kì í ṣe tiwọn. Eléyìí ló dífá fún bí àwọn agbésùmọ̀mí ṣe ń pè fún òmìnira àwọn olórí wọn, káwọn náà lè yọ̀ǹda àwọn ènìyàn tí wọ́n ti mú sínú ìgbèkùn wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìpínlẹ̀ Katsina ni wọ́n ti ń fi ojú wọn rí rẹ́dẹ̀rẹ́dẹ́ báyìí látàrí bí wọ́n ti ṣe gba àwọn ìjọba ìbílẹ̀ púpọ̀ nínú ìjọba ìbílẹ̀ púpọ̀ náà tí wọ́n tún ní. Wọ́n ní níbi tọ́rọ̀ dé dúró yìí, lẹ́yìn ìpàdé tí àwọn agbésùmọ̀mí ṣe pẹ̀lú àwọn olórí wọn ní ọjọ́ tí àwọn yìí, ẹ̀yìn náà a ti rí àwọn fọ́nrán yẹn tí wọ́n rìn káàkiri níbi tí àwọn agbésùmọ̀mí yìí ti lọ síbi ìpàdé náà tí wọ́n yìnbọn Takuntakun sókè. Wọ́n ní àbájáde ìpàdé náà, wọ́n ní wípé wọ́n ti ṣe kíni, wọ́n ti ń béèrè wípé ẹ fún wa ní àwọn èèyàn tiwa tẹ́ ti fi sínú ìgbèkùn, káwa náà lè yọ̀ǹda àwọn èèyàn tí yín ta ti fi sínú ìgbèkùn. Ẹ wò ó, Ọlọ́run kò ṣàánú wa lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí. Wọ́n tún wá sọ gbogbo ẹ̀ di give and take báyìí bí àṣà nìkan, trade by barter. Ọlọ́run kò ṣàánú wa. Ẹ wò ó, gbogbo ohun tí ẹ bá rí sọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Arábìnrin ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Sarah Jacobs, òun náà ló ti ṣàpèjúwe ìdúkokò ààrẹ Donald Trump láti kó ikọ̀ ológun wá sórílẹ̀‐èdè wa Nàìjíríà láti wá gbógun ti àwọn tó ń ṣe inúnibíni sáwọn ọmọlẹ́yìn Kristi. Wọ́n wá ní ìdúkokò ààrẹ Donald Trump yìí, ó ní gbèsè yìí ó jẹ́ bí aláìbìkítà, wípé kódà ìwà ààrẹ Donald Trump kò mọ ohun tó kàn ní, kò mọ ojúṣe rẹ̀ láti ṣe ni. Ó ní pé ṣe rí ọ̀rọ̀ tó rògbòdìyàn tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ẹ má yẹ ká fi sọrí ẹ̀sìn nìkan, wípé ẹ̀sìn nìkan, ẹ má jẹ́ ká so papọ̀ mẹ́sìn. Ó ní wípé tẹ bá ní ká wò ó ní àti ẹ̀sìn lẹ́sìn mùsùlùmí àti ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì, àwọn ọmọlẹ́yìn Kristi náà ni wọ́n ṣe kéde náà ṣe kọlù sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó tún wá sọ wípé ṣe rí àwọn gẹ́gẹ́ bí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ Amẹ́ríkà, àwọn ò fún ààrẹ Donald Trump láṣẹ ọláṣẹ kíni láti wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá gbégbèsè èlé tó fẹ́ gbé yìí. Ó ti wá rọ àwọn ọmọ, ó ti rọ ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ẹ wo, ẹ̀yin náà ṣe kíni, ẹ ṣọ́ ṣòkòtò yín kó ṣe kíni kó lè dáadáa, ẹ gbèjà ara yín o, ẹ wá bẹ́ẹ̀ ṣe máa dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè yín.
Ẹ wò ó, ní kí a gbèjà ara wa, káwọ́ bá ṣe máa dáàbò bo àwọn èèyàn wa bó ti kù wá kú ohun tí à ń kojú báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí ẹ bá rí sọ̀rọ̀ náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ ajìjàgbara tó jẹ́ agbẹjọ́rò Malcolm Omirhobo. Òun ni ó mà ti fi ọ̀rọ̀ kan léde lórí ìdájọ́ tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lórí Nnamdi Kanu lánàá. Kò jẹ́ tuntun, wọn ní ẹ̀wọ̀n gbére ni ó tọ́ sí Nnamdi Kanu, wọ́n sì ti ṣe àgbékalẹ̀ ìdájọ́ náà. Ó wá ń sọ dímọ̀ wípé áá ṣe yẹ kó rí bẹ́ẹ̀, ẹni tí ń ṣe Gumi tí ó ń jẹ́ agbódegbà tó ń dúnàdúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí, òun wà níbẹ̀, ó ń lọ, kò sẹ́nikẹ́ni tó fọwọ́ kàn án. Ẹni tó wá ń sọ̀rọ̀ lórí nǹkan tó ń dùn ún ni wọ́n ti wá dá ẹ̀wọ̀n gbére fún báyìí. Ó ṣà ń sọ wípé ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kò jẹ́ ojúlówó mọ́ o, ó ti ń fi síbì kan ju ibì kan lọ pẹ̀lú ìdájọ́ tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lórí Nnamdi Kanu ní àná òde yìí. Oníṣẹ́ rí Ahmad Gumi yẹn, òun gangan ó yẹ kí wọ́n ti lọ fi ọwọ́ òfin gbé òun náà lórí ipa tí ń kó nípa ti ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Ó ní kódà láì tẹ̀tí yàn, ó ti di alukoro fún àwọn agbésùmọ̀mí pẹ̀lú oríṣiríṣi ọ̀rọ̀ tó fi ń ṣàbò fún wọn ní ìgboro ayé. Ẹ wo ẹni yìí sọ̀rọ̀ ilẹ̀kùn, kí lẹ rí sí ọ̀rọ̀ tó sọ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Lórí ọ̀rọ̀ Nnamdi Kanu náà ni èmi náà wà, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé àná náà ni wọ́n ti dá ẹjọ́ fún un tó ṣe kí ni tọ́lẹ̀ tún ní pé kó lọ jù sí ẹ̀wọ̀n gbére lórí àwọn ẹ̀sùn kan tí ó wù. Wọ́n fi àwọn ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ kan wọ́n fi kàn án, kódà ó tún ní keje nínú gan, ó ní tòǹdó lẹ́yìn. Wọ́n ní àwọn ẹ̀sùn náà pé àwọn ẹ̀sùn ìgbésùmọ̀mí, dídá rúdurùdu sílẹ̀, gbígba ìgbóhùnsáfẹ́fẹ́, iléeṣẹ́ ẹ̀rọ ìgbóhùnsáfẹ́fẹ́ láì ọ̀nà tó àwọn oríṣiríṣi ẹ̀sùn náà ṣàkàn sí ní wọ́n kà sí lẹ́sẹ̀ wípé ó ṣe. Kódà wọ́n tún sọ débi wípé ó tún sọ fún orílẹ̀-èdè Nàìjíríà, ó tún pé orílẹ̀-èdè Nàìjíríà gba orílẹ̀-èdè Nàìjíríà ọgbà àwọn ẹranko ní o, zoo ní o, àtàwálẹ̀ ẹranko kọ́nà ṣàánú wa ní wọ́n lọ sọ oríṣiríṣi ni ọ̀rọ̀ tó jáde lẹ́nu rẹ̀. Wọ́n ní kódà wọ́n láṣẹ kan tó pa wípé àṣẹ jókòó gbélé ẹ tó pa ní ọ̀dọ̀ wọn lọ́hùn-ún. Wọ́n ní àwọn yẹn náà kò ṣe kí ni kò tọ̀nà pa àìmọye oríṣiríṣi nǹkan tó ti ṣẹlẹ̀ nípa àṣẹ náà. Wọ́n ti wá sọ pé kí ni ní adájọ́ Mọ́tòṣọ́ wá sọ wípé tá bá ní pé ká ṣe kí ni, tá bá ní pé méjì ò ṣe gùn la ṣe máa dálẹ̀, tá bá ní pé ká ṣe ìdájọ́ náà gẹ́gẹ́ bí òfin, gẹ́gẹ́ bí òfin ṣe fìdí ẹ̀ múlẹ̀, ó ní ní ṣe ló yẹ kán ṣe kí ni kán lọ yẹgi fún un. Ó ní ṣùgbọ́n òun gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi tó òun jẹ́ pé òun bojú àánú wo Nnamdi Kanu wípé kán lọ jù sí ẹ̀wọ̀n gbére, kí wọ́n sì rí dájú wípé àwọn ẹ̀rọ ìléwọ́ bíi kọ̀ǹpútà, bíi fóònù, bí àwọn nǹkan tó jáde wípé ó lè máa fi báwọn akẹgbẹ́ rẹ̀ sọ̀kan, rí dájú wípé kò lò ó, nígbà tó wípé tó bá lò ó, tún lè tún fi dá ó lè láti ibi ọgbà ẹ̀wọ̀n yẹn, ó lè máa pàṣẹ fáwọn aráàlú kan tó máa fi dá rògbòdìyàn sílẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn o.
Bó ṣe jẹ́ nìyẹn. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin náà fi ti yín ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ibi tí ikú ti dóró ní ilẹ̀ Yorùbá. Ó dunni púpọ̀ púpọ̀ wípé ọmọkùnrin, ọmọ olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn ẹni Tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Olúṣẹ́gun Awólọ́wọ̀ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀gbẹ́ni yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò láyé. Wọ́n dẹ̀ sọ nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn táwọn èèyàn ńláńlá, àwọn èèyàn kọrin-kọrin bíi gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ni pé ẹni yìí òun náà ó ní ìwà ọmọlúwàbí, gbogbo ìlànà bàbá rẹ̀ ló tẹ̀lé tó sì ṣe tó fi yà lára ọ̀tọ̀. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ikú dóró ó ti mú ọmọ ọmọ ọkùnrin Awólọ́wọ̀ lọ. Inú ìwé ìròyìn tá a ti kà á, òun náà láti sọ fún yín ṣáájú. Ẹ̀yin náà, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Kí lẹ fẹ́ fi bá wọn kẹ́dùn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ẹ wò ó, ṣe rí ìròyìn tí àwọn agbésùmọ̀mí eléyìí tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, níbi táwọn agbésùmọ̀mí tí wọ́n ti ya wọ agbègbè náà, tí wọ́n ti ya wọ ilé ìjọsìn kan, tí wọ́n sì pa àwọn tó ń jọ́sìn lọ́wọ́, tí wọ́n ṣe kíni, tí wọ́n jí wọn gbé. Wọ́n wá láwọn agbésùmọ̀mí ọ̀hún, wọ́n ti wá ṣe kíni, wọ́n ti pè báyìí o, wọ́n ti pe àwọn kan nínú àwọn lára àwọn ìdílé tí wọ́n jí gbé yìí wípé wò ó, ṣe láwọn tá a jí gbé yìí o, ẹ wá sanwó òdòòlà ẹ̀mí wọn o. Wọ́n wá ní pé wọ́n sọ pé lórí ẹnì kọ̀ọ̀kan wọ́n máa gba ₦100 million fẹ́lẹ́, ₦100 million lórí ẹnì kọ̀ọ̀kan, ìwé lórí wọn, lórí ẹnì kọ̀ọ̀kan. Wọ́n ní kódà gọ́sẹ̀ gan, wọ́n ní wọ́n ti tò wọ́n létòlétò pé ó dáná, ìdílé A, ẹ bọ́ síbí, ìdílé B, ẹ bọ́ síbí. Wọ́n wá ní pé bọ́n ṣe wá tọ̀ yẹn, wọ́n wá ń pè wọ́n lẹ́ẹ̀kan pé ṣé ẹ rí ẹ̀gbọ́n yín tó wà ń bì, ₦100 million lẹ́sàn-án lórí rẹ o. Ṣé ẹ rí àbúrò yín tó wà ń bì, 100 million. Ẹ wá wò ó, àwọn tó bá yẹ pé ìdílé wọn wá kó tó wá, arákùnrin kan sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Ó ní ìdílé òun mẹ́rin ló wà ńbẹ̀. Ó ní tó kóun náà wà nílé ìjọsìn lọ́jọ́ náà. Ikú ṣùgbọ́n nígbà táwọn agbésùmọ̀mí yẹn tó ń ṣe òun dán takuntakun, tó ń ṣe ìkọlù, lòun ṣe kí ni, lòun gbójú fèrèsé lórí sàsálà fẹ́mi rẹ̀. Ó nípa àwọn ìdílé òun mẹ́rin ló wà ńbẹ̀. Ẹ wá wo orú yẹn, kọ́ wọ́n béèrè ₦100 million lórí ẹnì kọ̀ọ̀kan, kó wá jíyàn mẹ́ ibo náà ti fẹ́ rí. Kódà àfi ká máa fẹ́ ta gbogbo Nàìjíríà yìí, ọlọ́run ṣàánú wa ni. Ẹ wo ọ̀rọ̀ yìí, ó kàn dàbí pé ó fẹ́ panilẹ́rìn, kò panilẹ́rìn rárá kò. Ọ̀rọ̀ yìí ó ti kọ, ó ti ń ju bá a ṣe lérò lọ. Àfi kọ́nà ṣàánú wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, kí ìjọba wa náà kàn ṣe kí ni, mo mọ̀ pé wọ́n gbìyànjú, ṣùgbọ́n kán túbọ̀ ṣe kí ni, kán túbọ̀ tún ṣapá wọn dáadáa, kán rí i pé àwọn ènìyàn yìí pé wọ́n ṣe kí ni, wọ́n dóòlà wọn. Ẹ wo irú àlàyé tí olùkọ́ mi tó ṣàlàyé lẹ́ẹ̀kan wípé àwọn agbésùmọ̀mí yìí wọ́n ṣe kí ni, wọ́n dúnkokò pé ó yá o, ẹ fà àwọn olórí wa sílẹ̀ káwọn náà fà àwọn èèyàn. Ìgbà wo ni orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní ṣe trade by barter? Ìgbà wo la bẹ̀rẹ̀ sí ní fàyè gba gbogbo nǹkan báyìí? Ẹ wò ó, kọ́nà ṣàánú wa ni o, kọ́nà ṣàánú wa lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Bó ṣàṣìjẹ́ ni wọ́n láwọn agbésùmọ̀mí yẹn, wọ́n náà ti pé o, wọ́n ní ṣùgbọ́n wọ́n ti pa àwọn ìdílé kan ò tó yẹ pé àwọn yẹn náà ṣì ń retí pé wọ́n ní wọ́n sì ń ṣe létòlétò ni pé ₦100 million nìkan lọ mú wa lórí ẹnì kọ̀ọ̀kan.
Ọ̀rọ̀ ńlá rèé, ₦100 million, mílíọ̀nù 100 kan. Ibo ni wọ́n fẹ́ wá ilé sí? Kọ́lọ́run ṣàánú wa. Ó dọwọ́ yín o, ẹ̀yin ìjọba, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn ìròyìn yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan tá a ti mú wa, ẹ̀yin náà ẹ láǹfààní láti bá wa dá sí. Ẹ jẹ́ ká jọ fojú lámẹ̀tọ́ wò ó, ká wo bó ṣe rí lápá ọ̀dọ̀ tìyín. Ẹ wo, òun ní ká jẹran pẹ́ lẹ́nu òfò fún ni ò jẹ́, òun náà la fi máa ṣe lọ ní àárọ̀ òní. Ó yá, ọjà máa lọ lé wa.
Oníyan ṣe, ọlọ́kà ṣe, bíbẹ́ ìjọba ìfẹ́ jẹ́ aṣọ wípé ṣé mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Ẹ má dùn láti darapọ̀ mọ́ lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Mọ̀ Tàláwìyé Adébáyọ̀, Instagram gbàgede mọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè lè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ojú tẹ̀ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wá, etí náà kò ní di. Orúkọ tèmi ò yípadà ò, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wá ní gbogbo ìgbà, mo sọ wípé à nífẹ̀ẹ́ yín.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Àjọṣe wa kò ní bàjẹ́ láṣẹ ọba mi aláwòrábí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò mà nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé à ń mú bọ̀ ìròyìn eré ìdárayá ní orí pápá BGI TV. Títí ìgbà náà, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o.
Ire kàbìtì.
Ẹ káàbọ̀ sí abala láti orí pápá.
BGI TV, níbi tí a ti máa fún yín ní ìròyìn eré ìdárayá. Ẹ ti mọ̀ pé ẹsẹ̀ kúkú láti gbé lọ sí ilẹ̀ òkèrè. Àfihàn tí mi wà nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọjà báyìí wọ́n á mọ̀ pé dọjà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Yakubu Aiyegbeni, ni ó ti ń fi ọ̀rọ̀ ìbéèrè ránṣẹ́ sí Eric Chelle, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, pé kí ló dé tó ṣe lọ pé Ọbásanjọ́ wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó mọ̀ pé kò ní ṣe àmúlò rẹ̀. Ẹni yìí tí ó fi orílẹ̀-èdè Tanzania ṣe ibùgbé ni wọ́n pè sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n ti gbá sí ẹ̀yìn. Gẹ́gẹ́ bí Yakubu Aiyegbeni ṣe ti wá sọ dímọ̀ pé èyí tó fi lọ pé ẹni yìí tí ò wá sí orílẹ̀-èdè Nàìjíríà fún ọjọ́ pípẹ́, ṣe bí a ní àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kòkó, àwọn aṣọ́lé tí ó lè na ọwọ́ wọn gan láti máa ṣe àmúlò wọn, láti ṣe ìwúrí fún wọn káwọn náà lè máa ní ìrírí tí wọ́n bá dé ìpele gíga. Yakubu Aiyegbeni òun ni ó ń sọ eléyìí láti máa fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Eric Chelle, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ẹnìkan tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá ní orílẹ̀-èdè Ghana, Kofi Adams, òun ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn wípé ọkàn òun balẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n lè fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Cote d'Ivoire, orílẹ̀-èdè Nàìjíríà láti gba àlejò ìdíje FIFA World Cup lọ́jọ́ iwájú. Adams rọ gbogbo àwọn ìjọba orílẹ̀-èdè kọ̀ọ̀kan wípé ẹ wò ó, ẹ ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ṣe láti jẹ́ kí àlá yìí kó wá sí ìmúṣẹ, nítorí àjọ FIFA náà àwọn náà ti gbé yẹ̀wò pé nísìnyí a lè máa fún àwọn ẹni bíi orílẹ̀-èdè mẹ́ta láǹfààní láti máa gba àlejò yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ má gbàgbé tí ọdún tó ń bọ̀ níbi tá a ti máa rí USA, Mexico àti Canada gẹ́gẹ́ bí wọ́n ṣe máa parapọ̀ máa gba àlejò yìí. Wọ́n dẹ̀ tuntun sọ di mọ̀ pé tó bá fi máa di ọdún 2030, Morocco, Spain, Portugal, àwọn èèyàn wọ̀nyí ẹni wọn yóò máa parapọ̀ máa gbà á. Kofi yìí ló ti wá sọ di mọ̀ pé tí wọ́n bá lè máa ṣe eléyìí, ó dá òun lójú wípé orílẹ̀-èdè Cote d'Ivoire, Nàìjíríà àti orílẹ̀-èdè rẹ̀ Ghana yóò ṣe bẹ́ẹ̀ bákan náà. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ tí wọ́n, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton and Hove Albion ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n ti ń celebrate, ni wọ́n ti ń ṣe àjọyọ̀ Chiamaka Nnadozie gẹ́gẹ́ bí ó ṣe gba àmì ẹ̀yẹ aṣọ́lé tó tún dára jù ní ilẹ̀ adúláwọ̀ fún ìgbà kẹta. Ẹ má gbàgbé nígbẹ́ láàrin ọ̀sẹ̀ yìí ní ayẹyẹ náà wáyé ní orílẹ̀-èdè Morocco. Gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Brighton ṣe tí wọ́n fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X, wọ́n sọ di mímọ̀ wípé back to back, back to back to back to back, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi àkọlé yẹn síta wípé ẹ wo ẹni yìí ó ti gbà fún ìgbà kẹta báyìí. Inú wa dùn wípé àwọn náà láǹfààní láti rí ẹni yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù àwọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Chiamaka Nnadozie. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Fernandinho. Wọ́n ti sọ di mọ̀ pé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti ọmọ orílẹ̀-èdè Brazil ló ti kéde rẹ̀ wípé òun ti fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ́ni 40 ọdún. Wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan èyí tó jẹ́ ti ìkówójọ tó wáyé ní orílẹ̀-èdè Brazil ni wọ́n ti sọ di mọ̀ pé ẹni yìí ó ti dágbére fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ má gbàgbé pé nígbà tó wà lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ó láǹfààní láti gba ife ẹ̀yẹ English Premier League mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ó tún gba EFL Cup mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀. Fernandinho, ẹni tí ó ṣe dáadáa fún orílẹ̀-èdè rẹ̀ Brazil láti rí pé wọ́n gba Copa America, ó dẹ̀ tún ṣe dáadáa nígbà tí ó tún padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ó ní lónìí àsìkò yẹn ti tó láti fi igi gún ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ John Terry, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. John Terry ni ó ti sọ di mímọ̀ báyìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n sì ń ṣe ségesège, èyí ló jẹ́ kí òun máa kọminú ṣé wọ́n lè gba ife ẹ̀yẹ EPL lásìkò yìí, nítorí mùṣemúṣe wọn kò dá múṣemúṣe tó. John Terry òun ni ó ń sọ eléyìí, ọmọ orílẹ̀-èdè England, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde wípé òun rí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n sì ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan ní iwájú tó jẹ́ kó òun máa ṣiyèméjì pé ṣé wọ́n lè ṣe dáadáa báyìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wo bí gbogbo rẹ̀ yóò ṣe lọ sí. John Terry òun ló sọ ilé nípa ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó yá o, ó ti wá sí òpin, ó sì máa fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù fún ìgbà àkọ́kọ́. Paul Pogba òun ni wọ́n ti sọ dímọ̀ pé lẹ́yìn bí oṣù 26, 26 months, ẹni tí ń ṣe Paul Pogba, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè France, yóò padà sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní òpin ọ̀sẹ̀ yìí. Ẹ má gbàgbé, ọjọ́ 3 nínú oṣù kẹsàn-án ọdún 2023 ni ó máa ti fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù gbẹ̀yìn nígbà tí ó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus. Ẹni ọdún 32 yìí ni ó ti wá ṣe bẹ́ẹ̀ gbọ̀nyàn kankan pẹ̀lú ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n fi kàn án. Ọ̀wá ní lópin ọ̀sẹ̀ yìí yóò máa fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù fún ìgbà àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Monaco, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá jẹ́, àdúgbò lọ́wọ́ yín, àjọṣe wa kò ní bàjẹ́. Níbi làwọn olùmọ̀ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa náà máa ṣe nǹkan, nǹkan ní ṣe wa. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwé parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.